Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ìjọba táwọn ìjọba alágbádá ni ọ̀nìkan kò lè dúnkokò mẹ́ni. Òfin fàyè gbà wá láti sọ̀rọ̀, láti sọ nǹkan tá a fẹ́ fún ìjọba, láti sọ nǹkan tí ń dùn wá. Tẹ́nìkan kò dẹ̀ gbọ́dọ̀ dúnkokò mẹ́ni kankan, tí yóò sẹ́ni kankan, tí yóò lẹ̀ mẹ́ni kankan. A kò mo lè béèrè ẹ̀tọ́ mi náà, ẹ máa lẹ̀ mọ́ mi ìjọba kò lọ́mọ ẹ mo lè wá kúkú lè ju ilé babẹ̀. Òfin fàyè gbà wá láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba. Ìjọba tí dẹ̀ ń bẹ́ńtà yìí náà, ìjọba tó létí ni tí wọ́n dẹ̀ ń
Fídíò tí mo ṣe láàárọ̀ yẹn, wọ́n tó bá sí ẹ ò ní rọrùn wọ̀, torí pé kí ni? Sunday Igboho ó jà fún gbogbo ọmọ Yorùbá pátá. Ìwọ ọmọ Yorùbá tó pa, ìwọ ọmọ Yorùbá tó bá rí fídíò tí mo ṣe lẹ́ẹ̀kan láàárọ̀ yìí, tó bá sí ẹ, ọmọ àlè ni ẹ. You are born bastard, you are jajatica. Ọlọ́run rán mi sí ìjọba Nàìjíríà, ó rán mi sí àwọn ọba Yorùbá. Ó ní mo fún wọn ní 14 days. Tó bá wá sọ fún mi wípé King Solomon ni o, ọ̀rọ̀ Sunday Igboho kò sí lọ́wọ́ wọn. Wọ́n gbá wa ní Act of Apostle. Mo fẹ́ fi ọ̀rọ̀ kan hàn yín níbẹ̀. Act of Apostle chapter 19 verse 11 to 12 yẹn wípé Ọlọ́run sì tọwọ́ Paul ṣe sí àkànṣe tó bẹ́ẹ̀ tó fi mú gèlè àti ìbàǹtẹ́ ara rẹ̀ tọ̀ àwọn olókùnrin lọ, àrùn sì fi wọ́n sílẹ̀ yẹn. Tó bá jẹ́ pé òyìnbó ló ti kà á, ibi tí wọ́n kọ ìbàǹtẹ́ sí yẹn, wọ́n kọ apron, kò ní ní meaning sí ẹ. Tí pásítọ̀ bá wá sọ fún ẹ wípé má lo oògùn o, wọ́n náà wá sọ pé o ti gbọ́, torí ayé ẹ ti bàjẹ́, torí nǹkan tó kà kò yí ẹ. Ṣùgbọ́n tó bá ka Yorùbá, ìbàǹtẹ́, Paul fi ìbàǹtẹ́ lé, ó fi wo àrùn, ó dẹ̀ fi àrùn náà dẹ̀ lọ. Ọlọ́run sọ fún ẹ pé kí wọn náà dira ẹni yẹn. Bó bá lọ jókòó tẹ̀tẹ̀ láyé ẹ bàjẹ́ finally. Sí àkíní yìí káwọn èèyàn kó lè jàǹfààní ẹ̀. Sọ fún àwọn sí àì fún àwọn tiẹ̀ tó wà lóyìnbó kó lọ sí àwọn ọmọ lóyìnbó yẹn, láyé wọn ti bàjẹ́ jù. Èmi wà nínú wọn tó ń ṣe menstruation tí ó dáwọ́ dúró. Ilé náà ti ṣe fún wọn tó kọ́ lè padà wá sílé. Àwọn family míì, wọn ò fẹ́ kọ́ mọ wọn sóríire. Àwọn family burúkú, àwọn apọ́n lásọ. Family míì tó bá rí pọ́ mọ́ fẹ́ gòkè báyìí, ṣe ló máa fà á lẹ̀. Sẹ́ni bí wọ́n ṣe ń ka odù, bó ṣe ń dùn bí orí 16 tó níyì báyìí, òun ló yẹ kí àwọn olówó Nàìjíríà kan lọ kọ bí Báìbù. Alukuran nísìn, ó ní orí 114, orí 114 ló parí sí. Báìbù olórí tiẹ̀ eléyìí tó yẹ káwọn olówó wa kó gàdá rí pé àwọn Arabic ló mà lọ ṣe Quran jáde tó wọ́n fi wá kó wa jẹ. Àwọn òyìnbó ló mà lọ ṣe Báìbù jáde tó máa fi wá gbá àwa bàbá wa, tó máa fi wá gba gbogbo oògùn wa lọ. Tó yẹ káwọn Yorùbá rorí, wọn rorí rádaràda náà ṣe kiri lọ́nà àwọn ìjọba olórí burúkú kan. Ẹ ní soríire àfi tẹ́ bá ronú pàdà. Ọ̀pá rádaràda wo lẹ jẹ? Àdàgbà má dànù ní gbogbo yín. Ẹ ò nírònú, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá ni mo sọ, àtẹ̀mí fúnra mi, a ò nírònú. Orí wa ti yí, a ò rí àwọn ọkọ tá à ń ṣe, orí wa ti burú. A ti ta ogún ìbí wa, a ti fira wa sí ẹ̀yẹ. Odù Ifá ni mo kà yìí. Ẹ bèrè lọ́wọ́ ọmọ secondary school tó jẹ́ ọmọ Yorùbá wípé kí ló wà nínú odù Ifá Ìjì Ogbè, kò mọ́. Ẹ bèrè lọ́wọ́ ọmọ primary school wípé kí ló wà nínú Fatia ìtọ́ popo aláwọ̀ akúbárí mímí sí láì tòtòtòtòtòtòtò. Èdè ìlú bàbá ẹ̀ ló ń sọ yẹn, àwọn máa lè rádaràda. Bèrè lọ́wọ́ pé kí ló wà nínú Genesis. Olúwa ní àtètè kan ṣe, Ọlọ́run sì dárun àtayé, ayé sì wà ní jújù. Bèrè lọ́wọ́ pé kí ló wà nínú Èjì Ogbè, ó di bọ́bọ́bọ́. Ẹ ti ọmọ àlè ní gbogbo yín, born bastard. Bàbá yín lèmi jẹ́. I will talk to you as I want, nothing will happen. Ọlọ́run rán mi sí yín láti wá sí yín níyè pẹ̀lú èpè, pẹ̀lú ọ̀rọ̀ burúkú, sódà tí orí yín á lè pé. Ẹ rẹ ní báyìí sọ̀rọ̀ látijọ́ yìí. You are gigantica, you are jomina bunati, àtọ́ba àtìjòyè àti anybody, you are born bastard bága. Ẹ̀yin Yorùbá, mo bá wí, àtẹ̀mí fúnra mi, gbogbo wa orí wa ti yí, àti ọmọ àlè ní gbogbo wa, àkíyèsí èèyàn. Wọ́n àwọn ìkálẹ̀ sọ̀rọ̀, wọ́n ní abí ọmọ náà gbà èèmùsùn, ọmọ àlè ní ọmọ tí a bí níbi tó ti ń wà iṣu, tá a sọ pé kó lọ mú lábó wá, tó kó lọ mú ewùrà wá, tí ó tó lọ mú ọkọ sùn wá, ọmọ àlè ní. Àwa ọmọ Yorùbá ń fi ọwọ́ òsì àfi júwèé lé bàbá wa. Ẹ ń rán kéwú pọ́nránpọ́n, ẹ ń ka Bíbélì, ẹ ò mọ odù Ifá èdè ooo ooo ooo. Ó mà ṣe o. Ẹ̀yin àgbà Yorùbá, máa fojú yín kan màbo. Ẹ lọ, a nídìí odù Ifá. Àwọn ọ̀dọ́, a nídìí odù Ifá mímọ́ sí orí.
Quran mímọ́, Holy Quran, Bíbélì mímọ́, odù mímọ́, mẹ́ta ni. Odù ló kọ́kọ́ dé kó tó di pé Bíbélì dé. Ṣùgbọ́n torí pé àwa jẹ́ ọmọ àlè káwa Yorùbá, a ò ṣe síta. Orí ni wọ́n gbé sí káwọn bàbá yẹn. Ìwọ tó bá ṣe awo gidi, ò lè mọ ọkọ tó wà nínú odù Ifá. Èmi ò bá wọn sáwo, mi ò bá wọn sáwo rádaràda wọn tó ń ṣe. Mi ò kí sáwo, mi ò bá wọn sáwo jákujàku tó ń ṣe yẹn. Àwo rádaràda, wo ariwo, awo kan lọ́ máa fọmọ ọlọ́mọ sóògùn, awo kan lọ́ máa pa ọmọ ọlọ́mọ dànù, kó sọ pé wọ́n sọ̀rọ̀ orí burúkú. Tálẹ́ fi jọ sí Ọ̀rúnmìlà ló Ọ̀rúnmìlà fi èèyàn sóògùn ni? Kàyé Ọbàtálá ló pa èèyàn tó fi sóògùn? Níbo ló wà ní odù Ifá? Kàbí Ògún ló pa èèyàn tó fi sóògùn? Sọ ibi tó wà fún mi kí n gbọ́. Quote mi wrong níbi bíi ìtawà yìí pé odù Ifá báyìí o, Ọ̀rúnmìlà ọba bá Àgbọnnìrègún tó gbé Ifá lé wa lọ́wọ́ pé ó pa ènìyàn o, ó fi ṣètùtù. Ẹ wá dé, ẹ yí gbogbo ẹ padà, ẹ turn everything upside down. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ turn Bible upside down. Ẹ̀yin Mùsùlùmí, ẹ turn Quran upside down. Gbogbo yín pátá, ẹ jẹ burúkú ìyà níjọba ọ̀run. Mo ti fẹ́ lọ wá kábúkábú mi àti alẹ́ tilẹ̀. Mo ti fẹ́ lọ ṣiṣẹ́ lọ nìyẹn. Mo ti ń lọ ṣé sẹ́yìn yé yín. Ìwọ tí sẹ́yìn bá yé, kó lọ ṣe. Ìwọ tí sẹ́yìn ò bá yé, tó pè mí béèrè alàgbà níbi báyìí báyìí kò yé. Tó bá lọ mistake sẹ́yìn, wo waste owó ẹ dànù, wo waste owó ẹ, wo waste owó ẹ dànù. Tí ó bá yé ẹ, pè mí. Nǹkan tí mo wà fún nìyẹn. Ṣùgbọ́n tó bá ti pè mí lẹ́yìn tó bá tún máa pè mí lẹ́ẹ̀kejì, pè mí pé kí ló wà nínú odù Ifá, pé ibì kan wà tó fẹ́ bèrè nínú odù Ifá, ibì kan wà tó fẹ́ bèrè nínú Bible, ibì kan wà tó fẹ́ bèrè nínú Quran. Tó bá pè mí bẹ́ẹ̀, tó bá lọ jẹ́ pé ṣẹ̀ṣẹ́gun fún mi, ṣẹ̀ṣẹ́gun fún mi all the time, máa ṣépè fún sọ. Mi ò wá síbí láti wá ìṣẹ́gun all the time. Nǹkan tí mo wá síbí láti wá, ọ̀rọ̀ Ọlọ́run mo fẹ́. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá gbé inú ẹ, tọ́rọ̀ Ọlọ́run bá gbé inú ẹ, tó bá gbé iṣẹ́ sára àyàkù ẹ, wo lè gba etí president, kò sí kò tó máa ṣẹlẹ̀, kò sí kò tó. Torí nígbà tó bá rí ẹgbẹ́, ẹ̀rù wọn máa bà wípé àlùjọ̀nú lélẹ̀ kí ṣe èèyàn. Torí pé kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run gbé inú ẹ. Ṣùgbọ́n ìgbà tó ọ̀rọ̀ Ọlọ́run ò gbé inú ẹ, àwọn oògùn ló ń ṣe kiri, ká máa fọṣẹ wẹ̀ kiri, ká máa tọ́jú bọ́lé kiri nìkan ló ń ṣe. Rádaràdà láyé ẹ máa rí ẹlòmíì, gbogbo ìgbésí ayé ò ti fi ṣe oògùn, ẹlòmíì títa ló ti fi ṣe oògùn, síbẹ̀ náà ayé ò lójútùú. Ẹ bá tọ́jú bọ́lé kiri, ẹ má ní ọ̀rọ̀ Ọlọ́run. Oògùn ẹ lélẹ́yìí, jẹ́ kí fi hàn ẹ́. Ó rí oògùn ẹ rí, oògùn ẹ rí. Odù Ifá àárín yẹn, àwọn bàbá wa wọn ò ṣe jáde. Àwọn máa lè Yorùbá tàbárí àfáà tó ń kékéwú níwájú ẹ, ṣépè sọ. Ṣé wàá bèèrè lọ, ṣé èdè ìlú bàbá ẹ ló ń sọ yẹn? Kàbí kéwú àwọn kéwú lọ́lọ́run? Ṣé arábìkì lọ́lọ́run? Kàbá àwọn òyìnbó lọ́lọ́run? Yorùbá ní kó lọ rà. Tó bá fẹ́ ra Quran, kó ra Yorùbá. Má ra kéwú rádaràda tó ń ké yẹn. Bá fẹ́ ra Bible, má ra English, ra èdè ìlú ẹ kó lè yí ẹ kó tó bá ń kà. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè ka èdè elédè, ò lè understand. Àwọn ọ̀rọ̀ kan wà. Okay, from example, irú ọ̀rọ̀ tí mo kà fún yín lánàá, mo ń bọ̀. Irú ọ̀rọ̀ tí mo kà fún yín lánàá yín sí pé it's Act of Apostle, Act of Apostle. Àwọn ọ̀rọ̀ kan wà tó ń kọ lóyìnbó tó lè yí ẹ, tó lè mẹ̀túmọ̀ ẹ̀, kò á jẹ́ káwọn pásítọ̀ yẹn máa gbá ẹ. Bó wọ́n fi wá gbá wa ní Act of Apostle. Mo fẹ́ fi ọ̀rọ̀ kan hàn yín níbẹ̀. Act of Apostle chapter 19 verse 11 to 12 yẹn wípé Ọlọ́run sì tọwọ́ Paul ṣe sí àkànṣe tó bẹ́ẹ̀ tó fi mú gèlè àti ìbàǹtẹ́ ara rẹ̀ tọ̀ àwọn olókùnrin lọ, àrùn sì fi wọ́n sílẹ̀ yẹn. Tó bá jẹ́ pé òyìnbó ló ti kà á, ibi tí wọ́n kọ ìbàǹtẹ́ sí yẹn, wọ́n kọ apron, kò ní ní meaning sí ẹ. Tí pásítọ̀ bá wá sọ fún ẹ wípé má lo oògùn o, wọ́n náà wá sọ pé o ti gbọ́, torí ayé ẹ ti bàjẹ́, torí nǹkan tó kà kò yí ẹ. Ṣùgbọ́n tó bá ka Yorùbá, ìbàǹtẹ́, Paul fi ìbàǹtẹ́ lé, ó fi wo àrùn, ó dẹ̀ fi àrùn náà dẹ̀ lọ. Ọlọ́run sọ fún ẹ pé kí wọ́n náà dira ẹni yẹn. Bó bá lọ jókòó tẹ̀tẹ̀ láyé ẹ bàjẹ́ finally. Sí àkíní yìí káwọn èèyàn kó lè jàǹfààní ẹ̀. Sọ fún àwọn sí àì fún àwọn tiẹ̀ tó wà lóyìnbó kó lọ sí. Àwọn ọmọ lóyìnbó yẹn láyé wọn ti bàjẹ́ jù. Èmi wà nínú wọn tó ń ṣe menstruation tí ò dáwọ́ dúró. Ilé náà ti ṣe fún wọn tó kó lè padà wá sílé. Àwọn family míì, wọn ò fẹ́ kọ́ mọ wọn sóríire. Àwọn family burúkú, àwọn apọ́n lásọ. Family míì tó bá rí pọ́ mọ́ fẹ́ gòkè báyìí, ṣe ló máa fà á Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, bó bá ti rí ọmọ lógo pé kàn fẹ́ gòkè, àfi kàn fà á jábọ́. Ìgbà tó ń rí Sunday pé ah, bọ̀bọ̀ yìí mà ti ń lókìkí, wọ́n lè sílẹ̀ Bẹ̀nẹ̀. Mo fún yín ní 14 days, tí wọ́n bá bí yín re, kẹ́ má délé mi, kẹ́ má wàá sọ fún mi wípé ah, King Solomon, ibi báyìí la bá dé, kì í sọ wọ́n wa ló wà, ọwọ́ Bẹ̀nẹ̀ ló wà. 14 days, lẹ́yìn 14 days, ẹ̀kọ́ máa rí pé àwọn ọba yín kú gbì gbì gbì.
Lẹ́yìn 14 days, ẹ kò máa rí i pé àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin bẹ̀rẹ̀ sí kú. Kí ló pa wọ́n? Ọ̀rọ̀ Ọlọ́run ló ń pa wọ́n, torí pé wọ́n kọ etí ikú sí àṣẹ Ọlọ́run. Olúwa ní kí sọ fún wọn pé mo fẹ́ rí Sunday Igboho. Mo fún wọn ní 14 days kó wá sọ fún mi ibi tó ń bá ọ̀rọ̀ ẹ̀ dé. Bóyá Nàìjíríà ló dá dúró, bóyá Bẹ̀nẹ̀ ló dá dúró, mo fẹ́ mọ̀. Fídíò tí mo ṣe láàárọ̀ yẹn, wọ́n tó bá sí àì ò ní rọrùn wọ̀, torí pé kí ni? Sunday Igboho ó jà fún gbogbo ọmọ Yorùbá pátá. Ìwọ ọmọ Yorùbá tó pa, ìwọ ọmọ Yorùbá tó bá rí fídíò tí mo ṣe lẹ́ẹ̀kan láàárọ̀ yìí, tó bá sí àì, ọmọ àlè ni ẹ́. You are born bastard, you are jajatica. Ọlọ́run rán mi, Ọlọ́run rán mi sí ìjọba Nàìjíríà, ó rán mi sí àwọn ọba Yorùbá. Ó ní mo fún wọn ní 14 days, tó bá wá sọ fún mi wípé King Solomon ni o, ọ̀rọ̀ Sunday Igboho kò sí lọ́wọ́ wọn.